Yorùbá ní onígbá ló pe gbá ẹ̀ nígbà iyán kan tó fi kọyán, onígbá ló pe gbá ẹ̀ lẹ́kùú fọ́ kan tó fi kólẹ̀. Àwa lẹ pé igbá wa ní èkúfọ́ la fi ń kólẹ̀, àfi kó yán mọ́. Pé ẹnu lásán ni wọ́n ní, because mo sọ̀rọ̀ kan jọ́ kan, ìmọ̀kùmọ̀ ò gbọ́dọ̀ mọ́ wa lára. Tọ́ bá ti rí pé àwọn sọ̀rọ̀, à sọ̀rọ̀, wọ́n lè sáré wá síbi kan pààyàn bíi mẹ́ta. Tá a bá tún sọ̀rọ̀, wọ́n á tún pààyàn bíi mẹ́rin. Tá a bá tún sọ̀rọ̀, wọ́n á tún pààyàn 100. Tá a bá tún sọ̀rọ̀, ìgbà tó máa fi pa bíi 1,000, báwo la fẹ́ ságbà o, òun la máa sọ. Ìbẹ̀rẹ̀ ló ti wọ́ wá. Tí ò bá wọ́ wá láti bẹ̀rẹ̀, ẹnìkan ò lè máa sọ pé òun lòun ní nǹkan tí gbogbo èèyàn ní. Nígbà tí ẹnìkan dé láti ọ̀nà north tó lòun lòun ní south, ẹ ti máa mọ̀ pé ará south gan, ẹnu wọn ará south gan òkò. Wọ́n ní wọ́n sọ pé president sọ pé òun ò promise wípé òun máa jẹ́ kí ìlú dẹ́ rọrùn, pé nǹkan tó ń promise ni pé òun ló kàn. Look at that. Ṣe bẹ́ẹ̀ rántí ń gbà kan towards the end the era Babangida, kí lórúkọ ẹ̀, Buhari, bó tẹ̀ jẹ́ pé gbogbo wa believe, ọ̀pọ̀lọpọ̀ believe pé òun ló kó gbogbo wàhálà yìí dé. Ibì kan ní ọ̀nà pápá níbi tó ti pa àwọn Yorùbá kan láwọn Fúlàní yẹn, kí ló dé tó jẹ́ pé kò pẹ́ gbà ní towards the end of Buhari, kò pẹ́ lọ́nà ń kó gbogbo wọn bẹ̀ yẹn nínú igbó yẹn, wọ́n sá kúrò níbi? Kí ló dé tán fi sá? Kí ló dé tán fi wá dominate nígbà yẹn? Ṣé ẹ rí, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fẹ́ kó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Àwọn Fúlàní fúnra wọn ní domineering spirit, wọn ò dẹ̀ gbé pamọ́. Àwọn gọ́dẹ̀ máa ń sọ pé àwọn ní. Ọgbọ́n kan tó sì fi mú gbogbo ẹ̀yà tó kù ní wípé ọgbọ́n yẹn dẹ̀ wà ní Bíbélì, tí ẹ̀yin bá fi ọwọ́ sowọ́pọ̀ nǹkan, Ọlọ́run gan ò rí nǹkan kan ṣe sí torí pé òun gan ló gbé òfin yẹn lẹ̀. Ó ní nǹkan tẹ́ bá ti fọwọ́sowọ́pọ̀ láyé, ọ̀run fọwọ́sowọ́pọ̀. Àwọn náà strategic striker ni wọ́n. Wọ́n á fi launch ẹ̀, á fi lọ lórun nú mọ́tò, atẹ́gùn máa fẹ́ láti east wá sùn sí west, bó ṣe ibi ló máa sùn sí, tó bá fẹ́ láti bí ibi ló máa blow sí.
Àfi lọ lórun nú mọ́tò.
Á fi lọ lórun nú mọ́tò, tó bá fẹ́ láti west, ẹ má bínú, ẹ̀yin lólówe, ṣùgbọ́n àwa náà lówe kọ̀ọ̀kan táwa náà pa. Ó fẹ́ láti west, ó sùn sí east. Ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tó fẹ́ ikú. Ẹni tó ń gbébọn gan, àyà ẹ̀gán já kán má pa òun. Ní ẹ̀kan wá máa sọ pé kò sí nǹkan tẹ́ lè ṣe, àbúbọ̀ wá pa yín. Yorùbá gan ní ẹ̀yin Yorùbá náà ló ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì. As a matter of fact, Fúlàní gan ò wá láti north Nàìjíríà, Senegambia ni wọ́n, area Futa Jallon Island, níbi tí Niger ti ṣẹ̀ wá, Niger River ti ṣẹ̀ wá, ibẹ̀ náà ti wá. Kí èèyàn dẹ̀ gbéra láti ibẹ̀ yẹn, wọ́n check ẹ̀ títí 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 tí tó fi wọ Maiduguri, through Maiduguri, through Bauchi, through Zamfara, títí ó fi wọlé dé Kano, tó fi wọlé dé Kaduna, tó fi wọlé dé Niger State, tó fi wọlé dé Kwara State, tó fi wọlé dé Ọ̀yọ́ State. Ṣé kò níbi tó ń gbà tó lè check wọn ni? Wọ́n wá kúnnú igbó, ẹ̀ wá ń sọ̀rọ̀. Èmi ò rí sí sẹ́rí kí nìyẹn, à lè máa sọ every time. As a matter of fact, time Buhari ló yẹ kí insurgency parí sí, not now. Kò yẹ ká tó sọ̀rọ̀ insurgency rárá rárá ń sìn, kò yẹ rárá.
Wọ́n sì ti sọ pé kí.
Wọ́n check wọn ni. Tó bá check wọn, kò sí bó ṣe lè rí tó bá wọn mo ní ẹ̀kọ́ lè check wọn. Kí la ní gọ́ọ̀mẹ̀ntì fún náà? Wọ́n dẹ̀ láwọn kọ̀ọ̀kan sọ wípé wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì sọ pé ká má ìdí kan tá a fẹ́ sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Mo ní má ìdí bí bá wo. That means pé ọmọ Yorùbá náà tó jẹ́ wọn. Tí Yorùbá ò bá mọ̀ nípa wọn ní máa rí wa gbé successfully, wọn ní máa rí yàn pa bí successfully. Yorùbá wà ń díẹ̀ náà.
Kí lẹ rò pó fà á tí Yorùbá fi wà ń díẹ̀, tí Yorùbá náà fi darapọ̀ mọ́, tí wọ́n ń lòdì wọn mọ́ Yorùbá? Ẹ̀gbọ́n.
Èyí tó ń mú ní Abẹ́òkúta ń bí, ọmọ Abẹ́òkúta ni, ọmọ Fúlàní kọ́, ọmọ Abẹ́òkúta ni, àti bàbá àti Àti mi ò mọ̀, gbogbo èèyàn ló sọ pé ọmọ Abẹ́òkúta ni.
Ẹ̀yin mọ̀ dáadáa. Ṣé torí gbogbo èèyàn ti ń sọ lẹ́yìn náà ṣe ń sọ ni àbí báwo?
Èmi ò ń sọ ọmọ Abẹ́òkúta, mo kàn ń gbá Abẹ́òkúta, mo kàn ń gbá Abẹ́òkúta ni. So àwọn ọmọ Abẹ́òkúta náà ló sọ pé ọmọ Abẹ́òkúta ni. Tá a bá dé odò ẹran ń sìn, tẹ bá tẹ̀lé mi lọ sódò ẹran, mo máa ń rẹ ẹran bẹ̀, mo lọ́rẹ̀ẹ́ ń bẹ̀ tó ń tẹran, wọ́n máa sọ fún mi pé ọmọ Abẹ́òkúta ni. So kì í ṣe pé mo mọ̀, mi ò dẹ̀ rí rí nǹkan tí wọ́n sọ ni.
Ṣé Yorùbá sì lè ja àjàbọ́?
Wọ́n lè jẹ́ àjàbọ́ tá a bá lé wọn kúrò nínú igbó tán wà.
Ara àjàbọ́ ni.
Ta ló fẹ́ lọ?
Ẹ ṣe bọ́ọ̀nà náà ti gbégbé ìgbésẹ̀ ní Kwara àti kìnìún, ká ní Buhari àti ká ní ẹ tó jẹ́ president gangan gan, ká ní Fúlàní ni, ìgbésẹ̀ tó náà gbé Kwara àti Èkìtì ń sìn, wọn ò ní lè gbé, wọ́n máa dàrú mọ́ wọn lójú.
Ẹ rò bẹ́ẹ̀?
Wọ́n máa dà. Ah, mo rò bẹ́ẹ̀. Ṣé àjọ wà ń bẹ̀ kọ́ ní táìmù Buhari, ṣé wọ́n gbé wọn ni? Àjọ wà ń bẹ̀ ni wọ́n á gbé bọ̀ tí ń sìn kò lè rí bẹ́ẹ̀. Àsìkò àfilọ̀ la wà yìí, just as I said, wọ́n fi ń lọ̀ wá lọ́wọ́ sí ó wá kùtà bá gbà.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Máa mọ̀ wípé pẹ́pẹ́yẹ ló ní jó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ní pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù. Mo wà pẹ̀lú Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá. Mo kí yín sà.
Ẹ káàsán.
Ẹ ṣeun. Ẹ bá kí àwọn tó wò yín jákèjádò àgbáyé.
Káàkiri gbogbo àgbáyé, a kí yín lónìí, ẹ kú kalẹ̀, ẹ máa bá wa ká lọ.
Tó lẹ́tà kan jáde táwọn Fúlàní kọ sí Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ Nàìjíríà wípé ó ń bọ̀, ó ń bọ̀ o, àwọn ò bínú gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ ìbú gbàwàdó lóró, àwọn làwọn wà nídìí ẹ̀, àwọn ó sì fi ojú wọn hàn mọ̀bo, pàápàá lẹ́yìn ìgbà tí wọ́n tún ti wá gbé ọ̀gá àwọn. Wọ́n dá ọ̀rọ̀ lẹ̀, wọ́n ní àwọn nǹkan kan ti wà táwọn ti ń béèrè lọ́wọ́ ìjọba tipẹ́. Àwọn nǹkan kan wà tó yẹ kí wọ́n rò pé ó yẹ kí ìjọba tó gbéṣẹ̀ tó kúrò ńbẹ̀ kó ti ṣe. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí, nínú ọ̀rọ̀ wọn, wọ́n tún ní àwọn làwọn ní Nàìjíríà, gbogbo ilé àwọn ni, àwọn sì gbọ́dọ̀ fìyìn fìbà fún ọ̀gá àwọn Usman Dan Fodio. Pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ yìí, mo kàn sáré mú díẹ̀ fẹ́rẹ́fẹ́ ńbẹ̀ torí ìwé ìròyìn Aláròyé náà gbé nígbà tí ẹlẹ́ẹ̀ ti ka lẹ́tà yẹn, ṣùgbọ́n nígbà tí ẹ̀yin rí lẹ́tà yẹn, báwo lẹ ṣe feel?
Ẹ ṣé gan, Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ló ti wọ́ wá. Tí ò bá wọ́ wá láti bẹ̀rẹ̀, ẹnìkan ò lè máa sọ pé òun lòun ní nǹkan tí gbogbo èèyàn ní. Then at the same time, àwọn tó kọ lẹ́tà sí gbogbo aná kọ lẹ́tà sí náà, but the people at the corridor of power gangan gan, kí náà ṣe ń pa ẹ̀? Ìyẹn ọ̀tọ̀. Then another thing ni wípé àwọn populace tó bá tiẹ̀ máa support àwọn tó wà at the corridor of power, ṣé bẹ́ẹ̀ tó bá gbé ìgbésẹ̀ la máa support? Another point tí mo dẹ̀ tún fẹ́ sọ fún yín ni pé ojú lásán kọ́, bó ṣe rí nìyẹn.
Ojú lásán
Ṣe rí pé ẹ̀yin náà mú pèlè ńpele wá, lèmi náà fi dá yín lóhùn ní ìpele ńpele.
Ẹ ní ojú lásán kọ́.
Ojú lásán kọ́.
Ẹ kí wá ló wà nídìí ẹ̀?
Ẹ ṣe. President wa, for example sìn, kò sẹ́ni tó lè sọ pé president wa ò lówó kó tó débẹ̀. President mo sáà ti rí bí mi ò rí gbogbo ẹ̀, epo máa wálẹ̀, ó sọ.
Ó ní ẹ lọ fọkàn balẹ̀.
Ó ní ká lọ fọkàn balẹ̀.
Àwọn kọ̀ọ̀kan wá tún wá ń sọ káàkiri, mo ti ẹ̀ ń gbọ́ ní bus stop ní Panṣẹ́kẹ́. Wọ́n ní wọ́n sọ pé president sọ pé òun ò promise wípé òun máa jẹ́ kí ìlú dẹ́ rọrùn, pé nǹkan tó ń promise ni pé òun ló kàn. Look at that. But èmi ò rí kí president sọ bẹ́ẹ̀. But wọ́n ní behind every rumour there is element of truth and there is no perfect crime. Ṣé ẹ rí pé tá a bá ní pé a fẹ́ gbèjà, a fẹ́ support government, ìgbésẹ̀ wo ni government gan gbé láti jẹ́ kí ayé àwa gan tá a fẹ́ support wọn rọrùn fún wa? So torí Fúlàní kò sí Fúlàní yẹn, igbá náà fi ń kọ iyán látijọ́, àbí táwa ń lo abọ́ sìn, igbá yẹn máa ń so bí ní lára igi ni. Yorùbá ní onígbá ló pe gbá ẹ̀ nígbà iyán kan tó fi kọyán, onígbá ló pe gbá ẹ̀ lẹ́kùú fọ́ kan tó fi kólẹ̀. Àwa lẹ pé igbá wa ní èkúfọ́ la fi ń kólẹ̀, àfi kó yán mọ́. Ìdí tí mo tún fi sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ni wípé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Abacha gan bó ṣe burú tó, ó ní tí insurgency bá ṣẹlẹ̀ ní country kan, ó ní tí insurgency ò fi country yẹn lẹ̀ under 24 hours, ó ní gọ́ọ̀mẹ̀ntì gangan mọ̀ pa ẹ̀. Bá Abacha ṣe burú tó. So Abacha burú fúnra ẹ̀ ni, kò allow insurgency lásìkò, kò sáyè. Very sorry to say. Ah, àwọn tó gbóná insurgency ìlú wọn tó yẹ pé ibi tó ti ń ṣe jù gan wọn ṣe ń bẹ̀. Kò sí insurgency ní Niger, kò sí insurgency ní Mali, kò sí insurgency ní Chad. Why? Because àwọn ara wọn mọ́ra wọn. Ìbí ìyá àmọ́ra wa. Kí ni mo mí bàyà àmọ́ra wa? Nígbà tí ẹnìkan dé láti ọ̀nà north tó lóun lòun ní south, ẹ ti máa mọ̀ pé ará south gan ẹnu wọn, ará south gan òkò ló fà á.
Bẹ́tẹ́nu South bá wá kò, kí ni wọ́n ìbá ti ṣe?
Ṣe bẹ́ẹ̀ rántí ń gbà kan towards the end the era Babangida, kí lórúkọ ẹ̀, Buhari, bó tẹ̀ jẹ́ pé gbogbo wa believe, ọ̀pọ̀lọpọ̀ believe pé òun ló kó gbogbo wàhálà yìí dé. Ibì kan ní ọ̀nà pápá níbi tó ti pa àwọn Yorùbá kan láwọn Fúlàní yẹn, kí ló dé tó jẹ́ pé kò pẹ́ gbà ní towards the end of Buhari, kò pẹ́ lọ́nà ń kó gbogbo wọn bẹ̀ yẹn nínú igbó yẹn, wọ́n sá kò níbi? Kí ló dé tán fi sá? Kí ló dé tán fi wá dominate nígbà yẹn? Ṣé ẹ rí, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fẹ́ kó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
Pé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fẹ́ kó ṣẹlẹ̀.
Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fẹ́ kó ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
So ṣé n tẹ́ ń gbìyànjú àti sọ báyìí ni pé gọ́ọ̀mẹ̀ntì gangan ló wà nídìí orò tó rò wọ́n fi ń ké báyìí?
Gọ́ọ̀mẹ̀ntì kan ló wà nídìí orò, ó lè má jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ló wà nídìí orò, ṣùgbọ́n gọ́ọ̀mẹ̀ntì ò ṣe nǹkan kan pa ẹ̀. Ìdí tí ò dẹ̀ di jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ṣe nǹkan pa ẹ̀ ni pé most of àwọn tó wà the corridor of power, àwọn ọmọ wọn ò sí níbí. The moment tí yẹn bá, and another strategy, divide and rule tó wà ní díẹ̀, táwọn kan bá ń da ìlú rú tó yẹ pé wọ́n ń pààyàn, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣe kinní kan, ìyẹn la máa divert sí, àní divert sí ebi tó ń pààyàn, àní divert sí epo tó wọ́n mọ́. Divide and rule ni. So gbogbo problem tó wà nílẹ̀ nìyẹn. Kò le tó yẹn bá a ṣe rò pé ó le, kò le. Tó bá ṣe wípé ó le tó yẹn sà, ṣé ń gbọ́? Ìgbà tí president wa sọ wípé òun ni president, òun ni chairman gbogbo ECOWAS, àbí? Pé dandan káwọn kìnnì kan withdraw kúrò ní àwọn Niger, pé kán gbéjọba fún, kí ló dé tí wọ́n gbéjọba fẹ́ nìyẹn? Ṣebí president wa pàṣẹ pé kán gbéjọba, kí ló dé tí wọ́n dá lóhùn? Bó ní kálukú ṣe máa rule country ọ̀tọ̀ọ̀tọ̀ ní sà. Presently ń sìn, wọ́n dẹ̀ sọ pé Niger yẹn in the next 5 years will be one of the best developed country in Africa. Bó tẹ̀ jẹ́ pé wọ́n wà one of the poorest, wọ́n ti gba uranium wọn lọ́wọ́ France. Ṣé rí gbogbo kíní yóò le tó yẹn? I'm not a politician, I'm a Nigerian. Mo sọ fún yín the other time, Àfi ká support president, àbí bẹ́ẹ̀ kọ́ ni mo sọ? But tá a bá máa support president wa gan, káwọn náà gbọ́ tẹnu wa náà.
Pẹ̀lú gbogbo ẹ̀ nígboro, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń fọhùn síta gẹ́gẹ́ bí oníròyìn, àwa sì ń dẹtílẹ̀ láti gbọ́ ohun táwọn èèyàn ń sọ. Lára tó sì jẹ́ béèrè tí wọ́n ń béèrè ni wípé àwọn ẹ̀yà kan ló ń domi àlàáfíà ìlú rú. Ẹgbẹ́ ìyàwó ni.
Kò sí ẹni tó fún lọ́kọ́ tí ò ní roporo sọ́dọ̀ rẹ̀. Tí wọ́n bá sọ pé Yorùbá ló ń da Nàìjíríà rú, wọ́n sọ, wọ́n rí sọ. Tí wọ́n bá ní Haúsá Fúlàní ló ń da Nàìjíríà rú, especially Fúlàní, wọ́n rí sọ.
Tí wọ́n bá ní Ìgbò náà.
Tí wọ́n bá ní Ìgbò, wọ́n rí sọ.
Ṣùgbọ́n kí ni ìtẹ́ fi sọ bẹ́ẹ̀?
Problem tí Yorùbá ní ni wípé wọn ò ń kú gìrì débi ìjà. Ṣùgbọ́n wọn ò súnkì náà níbi ìbàjẹ́ ká bara ẹni jẹ́. Yorùbá máa ń dalẹ̀ ara wọn. Ìyẹn dẹ̀ máa help ẹni tó fẹ́ rule tí òun ṣe Yorùbá láti easy fún láti rule. Àwọn Fúlàní fúnra wọn ní domineering spirit. Wọn ò dẹ̀ gbé pamọ́, àwọn gan dẹ̀ máa ń sọ pé àwọn ní. Ọgbọ́n kan tó sì fi ń mú gbogbo ẹ̀yà tó kù ní wípé ọgbọ́n yẹn dẹ̀ wà ní Bíbélì, tí ẹ̀yin bá fi ọwọ́ sowọ́pọ̀ nǹkan Ọlọ́run gan ò rí nǹkan kan ṣe sí torí pé òun gan ló gbé òfin yẹn lẹ̀. Ó ní nǹkan tẹ́ bá ti fọwọ́sowọ́pọ̀ láyé, ọ̀run fọwọ́sowọ́pọ̀. Nǹkan tẹ́ bá gbédè láyé torí pé ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ máa gbédè. Nǹkan tẹ́ bá dè lọ́run, ẹ máa rí dè. Wá ìfọwọ́sowọ́pọ̀. Ẹ wo àwọn adigunjalè, ọjọ́ tí èdè àìyedè bá ti wọ inú wọn, ọjọ́ láàárín wọn, ọjọ́ yẹn ni wọ́n máa mú wọn. Ọjọ́ yẹn ni òpin dé bá wọn, dé bá ẹgbẹ́ yẹn. Ṣùgbọ́n ẹnìkan kàn dé sí láàrin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, mò ń wá ipò yìí o, ẹ gba 1 million, ẹ gba 500, ẹ gba, ẹ jọ̀ọ́, ẹni ojú ẹ̀ báyìí náà máa sọ pé o mọ̀ pé lówó lówó ni wọ́n tẹ̀ ní sọ pé wọ́n ní sọ, wọ́n máa sọ pé o mọ̀ pé lówó lówó ni, wọ́n á change ẹ̀. So wọ́n bá ní Fúlàní da Yorùbá rú, ẹ̀ da Nàìjíríà rú, wọ́n dàrú because wọ́n ti believe pé kò sí nǹkan tẹ́ lè ṣe.
Ṣé kò wá sí ni?
Kò sí nǹkan tá a lè ṣe. Tó bá ní nǹkan tá a lè ṣe, a ti máa ṣe látijọ́ yìí náà. Nǹkan tá a lè ṣe náà ni pé kò yẹ ká gbà, ó tán, bọ́tà gbà mí.
Tábà ní gbà, kí ni tó yẹ káwọn èèyàn ṣe? Kí ni tó yẹ kó wáyé?
Wọ́n dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ náà. Ṣé bí ní Èkìtì ń sìn, wọ́n ní, mo gbọ́ news kan bí láàárọ̀, wọ́n ní àwọn vigilante gbogbo wọn ti dìde. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn ò lè dìde lásìkò Buhari, but wọ́n ti dìde ń sìn, wọ́n dẹ̀ ti wọ gbogbo, but the same government wa gan, mi rò pé government wa sọ̀rọ̀ nípa ìpín ká má dìde, but ìgbà tí Buhari, wọ́n ní èèyàn ò gbúdọ̀ dìde láti counter wọn. So kò lè possible ní time bàbá wa Tinubu. Nǹkan tí only problem tó kàn ṣẹlẹ̀ ni pé bàbá ò sọ̀rọ̀ nípa ẹ̀ ló dùn wá, ó tán.
Pé Tinubu ò sọ̀rọ̀ nípa ẹ̀.
Ò sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá sọ̀rọ̀ nípa ẹ̀, ó yẹ kó ti order wọn pé àbí.
Ẹ ṣe wò pé Tinubu kàn wò pé kò má kàn ṣáà máa dára láàmú, èyí tó ń bá ti gbé ìgbésẹ̀ ńkọ́? Ṣé wò pé ìyẹn bóyá nǹkan tó fà á nìyẹn tí ò fi sọ̀rọ̀?
Ẹ mo believe pé president sì máa sọ̀rọ̀, torí president gan ò kí ń sọ máa lè sọ̀rọ̀ mi yé yín sìn, ó sì máa sọ̀rọ̀.
Pé ká gbà bẹ́ẹ̀.
Wọ́n sì máa gbé ìgbésẹ̀ yẹn. Àmọ́ pé wọ́n ní wọ́n kọ lẹ́tà tẹ́ sọ, wọn kọ lẹ́tà yẹn pé ní kọ́lọ́ ti ń kọ lẹ́tà. Lẹ́tà yẹn ni pé wọ́n máa fi wọ́n mọ bọ́n ṣe ń threatening, wọ́n fi di destabilize. Wọ́n bá ti destabilize wa, ìyẹn la tún máa focus sí. Ee, wọ́n máa ti tún kọ lẹ́tà o. Àmọ́ iye lẹ́tà tó ti kọ náà.
Ṣé àwa fẹ́ sọ wípé ẹnu lásán ni wọ́n ń ní, wọn ò lè gbé ìgbésẹ̀ yẹn ni?
A lè sọ pé ẹnu lásán ni wọ́n ní, because mo sọ̀rọ̀ kan jọ́ kan, ìmọ̀kùmọ̀ ò gbọ́dọ̀ mọ́ wa lára. Tó bá ti rí pé àwọn sọ̀rọ̀, à sọ̀rọ̀, wọ́n lè sáré wá síbi kan pààyàn bíi mẹ́ta. Tá a bá tún sọ̀rọ̀, wọ́n á tún pààyàn bíi mẹ́rin. Tá a bá tún sọ̀rọ̀, wọ́n á tún pààyàn 100. Tá a bá tún sọ̀rọ̀, ìgbà tó máa fi pa bíi 1,000, báwo la fẹ́ ságbà o, òun la máa sọ.
But tó bá ti di pé wọ́n sọ̀rọ̀, àwọn náà tó relax. Àwọn náà strategic striker ni wọ́n. Wọ́n á fi launch ẹ̀, á fi lọ lórun inú mọ́tò. Atẹ́gùn máa fẹ́ láti east wá sùn sí west. Bó ṣe ibi ló máa sùn sí. Tó bá fẹ́ láti ibi ló máa blow sí.
Àfi lọ lórun nínú mọ́tò.
Á fi lọ lórun inú mọ́tò. Tó bá fẹ́ láti west, ẹ má bínú, ẹ̀yin lólówe, ṣùgbọ́n àwa náà lówe kọ̀ọ̀kan táwa náà pa. Ó fẹ́ láti west, ó sùn sí east. So bó ṣe rí nìyẹn. Ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sẹ́ni tó fẹ́ ikú. Ẹni tó ń gbébọn gan, àyà ẹ̀gán já kán má pa òun. Ní ẹ̀kan wá máa sọ pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, àbọ̀ wá pa yín. Yorùbá gan ní ẹ̀yin Yorùbá náà ló ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dì.
Ṣé mọ̀ pé wọ́n ń pe kinní kan ní ète ogun àti ìmúra ogun?
Ẹ ṣe.
Ṣé ẹ mọ̀ wò pé àwọn tí lè ní ìmúra ogun kán sì tún mọ̀ pète ogun? Àwọn míì sì rèé, ète ogun lásán lẹlòmíì ń pa, kò dira ogun. Ìyẹn
Ẹ ṣe, ẹsẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Ète, ẹni tó ń pète, ẹni tó ń mú ète lọ bá, kí ló yẹ kóun náà dira lẹ̀? Ok, tá a bá ní òkè pé Fúlàní north náà ti wá, right? As a matter of fact, Fúlàní gan ò wá láti north Nàìjíríà, Senegambia ni wọ́n. Area Futa Jallon Island, níbi tí Niger ti ṣẹ̀ wá, Niger River ti ṣẹ̀ wá, ibẹ̀ náà ti wá. Kéèyàn dẹ̀ gbéra láti ibẹ̀ yẹn, wọ́n check ẹ̀ títí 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 tó fi wọ Maiduguri, through Maiduguri, through Bauchi, through Zamfara, títí ó fi wọlé dé Kano, tó fi wọlé dé Kaduna, tó fi wọlé dé Niger State, tó fi wọlé dé Kwara State, tó fi wọlé dé Ọ̀yọ́ State. Ṣé kò níbi tó ń gbà tó lè check wọn ni? Wọ́n wá kúnnú igbó, ẹ wá ń sọ̀rọ̀. Èmi ò rí sí sẹ́rí kí nìyẹn, à lè máa sọ every time. As a matter of fact, time Buhari ló yẹ kí insurgency parí sí, not now. Kò yẹ ká tó sọ̀rọ̀ insurgency rárá rárá ń sìn, kò yẹ rárá.
Wọ́n sì ti sọ pé kí
Wọ́n check wọn ni. Tó bá check wọn, kò sí bó ṣe lè rí tó bá wọn mo ní ẹ̀kọ́ lè check wọn. Kí la ní gọ́ọ̀mẹ̀ntì fún náà? Wọ́n dẹ̀ láwọn kọ̀ọ̀kan sọ wípé wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì sọ pé ká má ìdí kan tá a fẹ́ sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Mo ní má ìdí bí bá wo. Wọ́n ní tó bá sọ̀rọ̀, wọ́n máa gbé bíi tí bá wo. Ṣé kọ́ máa pààyàn ká dákẹ́ ni? But mo ní wọn, mi ò tí ì rí gọ́ọ̀mẹ̀ntì, mi ò kà ń bì kankan tó ti sọ bẹ́ẹ̀, sọ pé kọ́ máa pààrọ̀ mọ́ gọ́ọ̀mẹ̀ntì. Ẹ́ ká ní mo kà á, màá ní òkè mo ti kà á o. So èmi ò rí sí gbogbo kinní yẹn, alàgbà.
Ìyẹn ni pé ẹ gbà pé àwọn ìran Fúlàní ọ̀hún ló ń domi àlàáfíà ìlú rú.
Wọ́n da omi àlàáfíà rú, ṣùgbọ́n àwa tí a ṣe agbátẹrù náà wà ń bẹ̀. Ẹ wò gbà kan báyìí tí wọ́n lọ gbéyàn ní Abẹ́òkúta ń bí, later on náà ṣe discover pé ọmọ kan wà lára lódò ẹran láwọn tó ń pa ẹran, ó lọ join wọn. Báwo ló ṣe fa ọmọ Yorùbá mọ́ra? That means pé ọmọ Yorùbá náà tó join wọn. Tí Yorùbá ò bá mọ̀ nípa wọn ní máa rí wa gbé successfully, wọn ní máa rí yàn pa bí successfully. Yorùbá wà ń díẹ̀ náà.
Kí lẹ rò pó fà á tí Yorùbá fi wà ń díẹ̀, tí Yorùbá náà fi darapọ̀ mọ́? Àwọn Yorùbá kan ni o.
Ìlú tó le. Àwọn Yorùbá kan ní. Àwọn ọmọ Yorùbá, ọmọ àlè. Number one ti kọ́kọ́ sọ reason, number one reason, ọmọ àlè ni. Kò sí ibi tó lè pa ẹ́, àbí kò sí ìyà tó lè jẹ débi kó pa mọ́ ẹ kó máa.
Ṣùgbọ́n àwọn kan sọ pé wọ́n ìṣe ọmọ Yorùbá náà, wípé ara àwọn tí wọ́n bí torí wọ́n ti fẹ́ Yorùbá, Yorùbá ti fẹ́ wọn, ẹ̀jẹ̀ yẹn sì wà ń bẹ̀, pé irú àwọn yẹn ni àwọn tí a wá ń rí tí wọ́n ń lòdì wọn mọ́ Yorùbá. Ẹ gbọ́.
Èyí tó ń mú ní Abẹ́òkúta ń bí, ọmọ Abẹ́òkúta ni, ọmọ Fúlàní kọ́, ọmọ Abẹ́òkúta ni, àti bàbá àti Àti mi ò mọ̀, gbogbo èèyàn ló sọ pé ọmọ Abẹ́òkúta ni.
Ẹ̀yin mọ̀ dáadáa. Ṣé torí gbogbo èèyàn ti ń sọ lẹ́yìn náà ṣe ń sọ ni àbí báwo?
Èmi ò ń sọ ọmọ Abẹ́òkúta, mo kàn ń gbá Abẹ́òkúta, mo kàn ń gbá Abẹ́òkúta ni. So àwọn ọmọ Abẹ́òkúta náà ló sọ pé ọmọ Abẹ́òkúta ni. Tá a bá dé odò ẹran ó sì tẹ bá tẹ̀lé mi lọ sódò ẹran, mo máa ń rẹ ẹran bẹ̀, mo lọ́rẹ̀ẹ́ ń bẹ̀ mo tẹ̀lé wọ́n máa sọ fún mi pé ọmọ Abẹ́òkúta ni. So kì í ṣe pé mo mọ̀, mi ò dẹ̀ rí rí nǹkan tí wọ́n sọ ni. So domineering spirit àbí mo domineering power Fúlàní yẹn, ṣé ti understand? Àwa ọwọ́ wa ló wà. Kan tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn.
Ṣé Yorùbá sì lè ja àjàbọ́?
Wọ́n lè jẹ́ àjàbọ́ tá a bá lé wọn kúrò nínú igbó tán wà, ara àjàbọ́ ni.
Ta ló fẹ́ lọ?
Ẹ ṣe bọ́n náà ti gbégbé ìgbésẹ̀ ní Kwara àti kìnìún, ká ní ibu àti ká ní ẹ tó jẹ́ president gangan gan, ká ní Fúlàní ni, ìgbésẹ̀ tó náà gbé Kwara àti Èkìtì ń sìn, wọn ò ní lè gbé, wọ́n máa dàrú mọ́ wọn lójú.
Ẹ rò bẹ́ẹ̀?
Wọ́n máa dà. Ah, mo rò bẹ́ẹ̀. Ṣé àjọ wà ń bẹ̀ kọ́ ni táìmù Buhari, ṣé wọ́n gbé wọn ni? Àjọ wà ń bẹ̀ ni wọ́n á gbé bọ̀ tí ń sìn kò lè rí bẹ́ẹ̀. Àsìkò àfilọ̀ la wà yìí, just as I said, wọ́n fi ń lọ̀ wá lọ́wọ́ sí ó wá kùtà bá gbà.
Àwọn kan ní Àmọ̀tẹ́kùn ò lè ṣe, wípé àfi àwọn ọlọ́dẹ nìkan ló lè ṣe. Ẹ gbọ́, kí ìyàtọ̀ Àmọ̀tẹ́kùn àtọlọ́dẹ?
Ọmọ Àmọ̀tẹ́kùn àtọlọ́dẹ, lójú tèmi, kò sí nǹkan tó fi yàtọ̀ síra wọn. The same weapon náà ń lò. Ẹ̀ pé àwa Christian làwa, ṣe to understand? So kò sí nǹkan táwa lè sọ ju pé ká gbàdúrà, àdúrà wa dẹ̀ work. But irú àwọn Àmọ̀tẹ́kùn kankan yẹn, nǹkan tán níná lò bí oògùn ìbílẹ̀ kankan òun làwọn ń lò. Àwa ò dẹ̀ lè sọ pé kán má lògùn ìbílẹ̀ because Ọlọ́run tiwa làwa máa tẹjú mọ́.
Nǹkan tẹ́ ẹ sọ yìí ló máa jẹ́ kí n wá béèrè àwọn ìbéèrè kan. Lẹ́ẹ̀kan ẹ mẹ́nu bà ọ̀rọ̀ pé àbí kéèyàn tí mo fi sọ̀rọ̀ dídira, pé àwọn tó ń dira ogun àtàwọn tó ń pète ogun. Tá a bá sì ní àwò, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ àlàyé ọba kan tó rí kó yọ láàrin àwọn ọba tí wọ́n ṣekú pa lẹ́kìtì yẹn.
Mi ò tiẹ̀ gbọ́ pẹ̀ torí inú mi ò dùn nígbà tí mo ń gbọ́
Ọba yẹn sọ wípé ọ̀dọ̀ òun gangan ni wọ́n kọ́kọ́ wá, wọ́n ṣe dá wọn dúró. Ó ní ṣùgbọ́n bí wọ́n ṣe dé, ó ní òun ṣáà rápálá rápálá, òun ti kan, òun sáré, òun bẹ̀rẹ̀ sí sáré wọgbó, wọ́n sì bẹ̀rẹ̀ sí da ìbọn bò òun, wọ́n ṣá òun ládàá. Ó ní lóòótọ́ kò bu o, ṣùgbọ́n ó ń dùn òun, ó ló sì ń dùn òun di bóun ṣe ń sọ̀rọ̀ Ti ṣá, ṣùgbọ́n kò kì í ṣe pé Wọlé.
yìí. Ibi tán ti gbé nǹkan ṣá. Kò wọlé.
Dírẹ́fà ẹ̀ náà, orí kò náà yọ. Orí kò náà yọ. Àwọn èèyàn wá ní, ah, àwọn ọba gidi rèé, wọ́n ti dira. Àwọn kan sì sọ pé ó nìyẹn o, ṣé Jésù tó lè ṣe pé àfi kéèyàn ó tún dira, pé ìgbà téèyàn bá ti bá tọmọlàkejì jẹ́, ìyàwó lẹ́yìn náà kọ sí yẹn.
Ṣe rí, kẹ́nìkan má bú Jésù àbí kó bú ànábì kan ní ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Àwa ń pe Jésù torí pé a fẹ́ dé ìjọba ọ̀run ni. A wà ní ìlànà Kìrìsìtẹ́nì torí pé a fẹ́ dé ìjọba ọ̀run ni. Nǹkan tó mọ̀ láti protect ẹ ló ń lò. Nǹkan tèmi mọ̀ láti protect me, not only protecting me and to make heaven, òun ni tèmi o. So èyí tó ń sọ yẹn tí wọ́n ní o, agbára Ọlọ́run wà, agbára èṣù wà náà. So but kò sí bí agbára èṣù ṣe lágbára tó, kó ní agbára ju agbára Ọlọ́run lọ. Nǹkan tó fi máa ń dàbí pé bóyá agbára Ọlọ́run máa ń pẹ́ kó tó ṣiṣẹ́ ni wípé àwa náà ò dúró débi àmì ẹ̀ ni. Nǹkan tó rọ̀ mọ́ Christianity tó fi difficult lójú àwọn èèyàn ó pọ̀. Ìjọba ọ̀run la fẹ́ lọ. Ìwọ ò gbúdọ̀ dẹ́ṣẹ̀, ìwọ ò gbúdọ̀ ṣàgbèrè, ìwọ ò gbúdọ̀ jalè, ìwọ ò gbúdọ̀. Ẹni tó dẹ̀ mọ̀ pé òun gbúdọ̀ dẹ́ṣẹ̀, òun gbúdọ̀ jalè, òun gbúdọ̀ ṣògùn náà. So bó ṣe rí nìyẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Níta gbé ẹjọ́ sọ ni pé téèyàn bá gba Ọlọ́run gbọ́ débi tó nítumọ̀, sì ní ìgbàgbọ́ tó dúró yánranyanran, Bírú àwọn irú àwọn tó wá ṣàkọlù yẹn bá ṣàkọlù pé orí lè kóró ẹni bẹ́ẹ̀ yọ.
tó nítumọ̀. Bẹ́ẹ̀ ni. Ah, orí lè kó yọ o, orí lè kó yọ o.
Kódà ìyẹn gbọ́ tìta òjókòó, ẹ wá já ti bí wò ó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, à ń sọ, à ń sọ, wọ́n ní ṣé bá a ṣe máa sọ gbogbo ìgbà náà lélẹ́yìí tó jẹ́ pé ọ̀rọ̀ kan náà látún mọ́ ránu mọ́. Wọ́n tún ti dé o. Yorùbá sì rèé, wọ́n ní Yorùbá fẹ́ràn bòsí, pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ké bòsí. Ibo la fẹ́ gbà o, ibo la sá gbà? Ọgbọ́n wo ẹ ti sọ díẹ̀, ṣùgbọ́n ọgbọ́n wo gangan lẹ rò pé ó yẹ kí individual olúkúlùkù náà yẹ kó dá?
Ẹ ṣe, ẹ máa rí wípé ọgbọ́n oníkálukú ò lè yẹ jẹyọ tán bá tí ì sún wa débi ògiri.
Pẹ̀lú gbogbo eléyìí náà.
Wọn ò tí ì sún wa débi ògiri. Ok, kí ló ṣẹlẹ̀ nígbà Buhari? Ìgbà tó di wípé gọ́ọ̀mẹ̀ntì ò dá sí mọ́, tí wọ́n ń pa wọn náà nínú igbó, wọ́n sá lọ náà pẹ̀lú gbogbo ariwo, gbogbo lẹ́tà tó láwọn ń kọ yẹn, wọ́n kó nínú igbó. Ẹ ti gbàgbé ni towards the end Buhari, ìgbà tó di pé.
Ṣé ẹ máa wò pé bí àtòrí pé Sunday Igboho dìde ńgbà náà ló?
Sunday Igboho kọ́. Sunday Igboho try tiẹ̀, wọ́n try ìwọ̀nba tiẹ̀, but ìgbà tó di pé ṣé gbà tó bá ti di pé wọ́n fẹ́ máa wọnú ilé, wọ́n fẹ́ máa pààyàn, wọ́n ti ń wọ city láti pààyàn, sáwọn city náà máa dúró náà ní tí tó máa fi pa wọ́n tán. So ẹ máa rí wípé ìgbà yẹn gọ́ọ̀mẹ̀ntì gan, because I know much about government, eh? Mo dẹ̀ at least ara discipline mi náà ní nǹkan tí mo kà, but level kan máa ń wà tó jẹ́ pé wọ́n lè má kọ sínú constitution, ó lè má sí nínú law, but àwọn tó wà ní corridor of power gan mọ̀. Ìpele kan máa ń wà tó jẹ́ pé tán bá ti sún àwọn èèyàn dé bẹ́ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀ nílùú.
Pé wàhálà máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀ nílùú náà. Even gan wà nínú law gan, self defence wà. Àgbà tó di pé ó fẹ́ pa mí, tó dẹ̀ ti súnmọ́ mọ́ gírí, máa fún gbogbo tí mo ti ń defend ẹ, ìwọ náà kú. Bọ́tà àfẹ́ yẹn, ẹ wá wo ibi tá Fúlàní, àwọn Fúlàní sọ wípé ó ní promise tí àwọn àti gọ́ọ̀mẹ̀ntì jọ ṣe. Ẹ jẹ́ ká wá bèèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì náà. Don't let us just a lè fi gbogbo ẹ̀ bú Fúlàní náà. Ṣé lóòótọ́ náà jọ tọwọ́ bọ̀wé fún kankan? Wọ́n ló ní promise tó yẹ gọ́ọ̀mẹ̀ntì promise àwọn. Kí ni promise yẹn?
Ìjọba wo gan ni wọ́n sọ pé ó promise àwọn?
Ọ̀pọ̀lọpọ̀ sọ pé ìjọba Buhari náà níjọba Tinubu náà, because Tinubu ló gbé Buhari débẹ̀, so the same government náà nínú.
Àwọn kan ní ṣèbí ẹni tó ṣèlérí ló yẹ kán fà láṣọ so.
Ẹni tó ṣèlérí ló yẹ ká fà láṣọ so. Ṣé Buhari ló ṣèlérí wípé rice máa di 63,000 sí? Ìlérí wọ̀nyẹn ó tẹ̀léra wọn náà ní a máa ṣe lé, a máa ṣe lé, àní ṣe, a máa ṣe lé, àní ṣe, àní ṣe. Ó repeat ní. Tí ò bá repeat, ó yẹ ká ti rí changes. Wọ́n gbé kíní kan jáde of recent, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, mi ò mọ̀. Wọ́n ní crude oil, ok, a ní refined oil níbí, àbí oil tó ti refine látọ̀hún là ń kó wá síbí, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní Dangote, wọ́n ní àárí ní ìdẹ̀tí gbọ́ bọ́. Wọ́n ní just like gbàtà wà nílọrin, wọ́n ní lọ́ba arọ́, àní àní ni wáàsí rẹ̀ wà láìtàláì lódodo ọ̀rọ̀. Èdè Ìlọrin nìyẹn. Wọ́n ní lọ́ba arọ́, àní àní ni wáàsí rẹ̀, àwọn míì ní mágàjí rẹ̀, ṣùgbọ́n wà láìtàláì lódodo ọ̀rọ̀. Tó wọ́n ní orí wọn ní láti wáyé. Ẹ wo orí sí, wọ́n ní gọ́ọ̀mẹ̀, wọ́n ní bàbá sọ, bàbá wa, orí bàbá wa ní Tinubu bá fẹ́ bá kọ̀. Wọ́n ní wọ́n sọ pé báwo nílùú ṣe ń rí báyìí? Ó ní èmi ló kàn ní mo promise, èmi ò promise fún òun wá tún Nàìjíríà ṣe. Look at that. Bàtà tó ń gbé kiri nígboro nìyẹn. Wọ́n ní. So bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tó wà ń bẹ̀ yìí, ṣé kí n sọ fún yín sà, kò le o, ọwọ́ wa ló ti le. Wọ́n ok, negotiation wo ló wà? Ẹ̀yin lẹ̀ ń sọ bẹ́ẹ̀ sì, negotiation wo ló wà láàárín àwọn ti gọ́ọ̀mẹ̀ntì? At this very crucial time in Nigeria, ebi ń pa àwọn èèyàn o, ebi ń pa àwọn èèyàn gan o. Àwọn tó dẹ̀ wà l'abroad, gẹ́gẹ́ bá a ṣe wọ́n ò ṣe pé bóyá wọ́n lọ síbẹ̀ lọ́ka owó náà, àwọn náà ń jìyà ní kan tó rówó. Tó bá send 200,000 sí yàn Nàìjíríà sí, ó máa dúpẹ́, ṣùgbọ́n má rò pé o ti send owó ńlá kan o. Dollars àbí pounds tó wọ̀ sí ₦200,000 Nàìjíríà náà, èyí ṣe pé èdè náà máa make ẹ̀ báyẹn náà bẹ́ẹ̀. Bọ́ mo fẹ́ kẹ́ gbọ́ káàkiri gbogbo àgbáyé, ìyà ń jẹ èèyàn ní Nàìjíríà gan, kọ́ ló ń kó wa yọ. Ebi ń pa àwọn èèyàn gan.
Nǹkan sì ń wọ́n bí ojú.
Bí ojú bí ojú ni lójoojúmọ́. A tiẹ̀ tún dúpẹ́ àwọn tó rí wa ní prógráàmù yìí, tó ń sow seed fún wa ní church, tá a show ẹ bá wa show fún wọn the other time.
Ṣe é believe wípé láàárín ọjọ́ 3, ẹnìkan send owó sí wa láti London, àdúpẹ́. Láàárín ọjọ́ 3, ṣe ń gbọ́ sà?
Àgbọ́yé sà.
Báàgì cement 5,001, ọjọ́ kẹta ó di 5,500. Ìgbà tá a bá tún wá check ẹ̀, torí a tún fẹ́ ṣe àwọn nǹkan sìn, a tún fẹ́ kó àwọn block kan lé lórí ká tó tó kàn án. Wọ́n tún pè ní, as of last nǹkan bí ìjẹta sìn, wọ́n pè ní 6,600.
Mo rọ́kùnrin kan tó tiẹ̀ bọ́ síta tó bẹ̀rẹ̀ sí í sun ẹkún, ọkùnrin kùnrin tó sunkún, ó ní "Ah," ó lóun dé site, ó lóun fẹ́ ra, ó ní sìmẹ́ǹtì tó ń rà ní kíní kan tẹ́lẹ̀, ó ní 6,000 kíní kan ni wọ́n pè é. Ó bú sẹ́kún ní bàbá Tinubu. Àwọn tó bá wo fídíò yẹn, wọ́n máa jẹ́ lẹ́rìí.
Òun náà ń pè ní sẹ́rí nínú economics, there is something they call creeping inflation. Inflation ni, ṣùgbọ́n ó lọ díẹ̀, kò í ṣe pé ó ní ní lára púpọ̀, ṣùgbọ́n ẹ máa rí i pé, ah, báwo ni gàrí ṣe tún di láti 200 wọ 210, 220, 215.
Tàbí 215.
Ah, ó tún yẹ kó reduce díẹ̀ o. But wọ́n ní kinní kan tó wà tó ń pè ní galloping or hyper inflation. Hyper or galloping, but èmi ò tiẹ̀ wá ń pè ní hyper mọ́, galloping. Ó ń gallop ni. Òun ni inflation. Kí ni date èní báyìí? Èní ni 7 àbí?
7.
6 òun ni cement jẹ́ 5,500, 7 ó jẹ́ 7,000. Ṣe rí pé galloping inflation nìyẹn?
Epo báyìí, bí tepo ń lọ, mo fẹ́ repo lánàá, 1 litre, tá a bá dé kinní tẹ́lẹ̀, ó sì máa ojú ti sún sókè. Mo wo ojú po kinní yẹn wọn báyìí, mo ní, "Ah, ẹ pààyàn rèé."
Problem tó dẹ̀ tún wá wà ń bà tó ti yẹn sìn ká ẹ mọ̀ pé ọ̀rọ̀ ó ṣe Fúlàní kò ṣe Fúlàní la bá débẹ̀, ṣùgbọ́n ká tó wá wò ó láàrin ara wa, ká ti fi Fúlàní lẹ̀. Mo ń sọ fún wọn ní church ní ọjọ́ Sunday, problem tó wà ní Nàìjíríà tí people at the corridor of power bá lè solve ẹ̀, ìyànjú wo ni wọ́n gbà láti solve ẹ̀ fúnra ẹ̀ anyhow?
Bí báwo?
Problem Nàìjíríà, epo àti iná ni o. Méjèèjì ló ń fún wa ní problem.
Ọ̀nà ńkọ́?
Tí epo àti iná bá ti yanjú, ọ̀nà á yanjú.
Nǹkan yẹ tẹ̀síwájú.
Tí epo Nàìjíríà ò bá wọ́n wá sí pé wo arántí náà, àwọn Dumex kí kíní tó Julius Berger kan tó gba iṣẹ́ yẹn, all the way from Ìlọrin to Lọ́kọ́jà, very very fast. Ìlọrin to Abuja, òun ló fast jù, but later on làwọn èèyàn lọ ń gba ọ̀nà Àkúrẹ́ mọ́kìnní, òun ló fast jù. Ìlọrin to Abuja tó máa la Kogi lọ straight, tó máa la Kogi lọ straight lọ sí Abuja, àwọn Dumex ló ṣe ọ̀nà yẹn. Dumex lórúkọ construction company ní around 1973, 74. Pápápá dẹ̀ náà ṣe. Why? Ó ní owó epo petroleum Nàìjíríà náà fi ṣe. Gbogbo ìgbà yẹn, àwọn military wọ́n lajú sí pé wọ́n ń jí owó. I'm very very sorry to say, the only military man, military ò bá dùn, the only military man tó da gbogbo ẹ̀rú ni Babangida. Ó dẹ̀ sì wà láyé. I'm very very sorry to say, òun ló jẹ́ kójú everybody là sówó. So bó ṣe rí nìyẹn, kò le tó yẹn. Now back to what I was saying, yí pé tá a bá lè yanjú epo àbí àti kí ni mo pè é?
Iná.
Iná, èyí tó kù ti yanjú. Cadbury, Michelin, gbogbo wọn ti lọ sí Ghana. Wọ́n ní Nàìjíríà pè àwọn wọ́n nígbà tó yẹ pé diesel ó ti wọ́n jù, kò sépo mọ́, power ti lọ. And I was telling them, back to what I was saying ní church mi kékeré tí mo pastor, ìgbésẹ̀ wo lẹ gbé tí ní kálukú gbé this time around? Ẹ máa ní ìgbésẹ̀ wo ni mo gbé? Àwọn solar kéékèèké yẹn ó ní mò ń lò. Ìgbà tó wá yá, àwọn company kan wà, wọ́n gbọ̀n ní Sun King. Mo ra solar fan. Ẹ má bínú gbogbo èèyàn, solar fan tí mo rà ní subscription tá a fi ń san ₦75,000 ni mo ra solar. Ìgbà tó máa jump báyìí sìn, Solar yẹn ti di 294 ní fan yẹn. Tẹlifíṣàn tí mo rà, instead of kí n ra tẹlifíṣàn yẹn ní 240, ìgbà tó máa fi gbé jump báyìí, ó jump sí 318. 318 yẹn ni mo rà díẹ̀díẹ̀ tí mò ń san bíi 20,000 per month. Ọ̀nà ìsìn owó mi ti kú bíi 65,000 báyìí. Ìgbà tí màá fi san 20,000 naira fún bíi 2-3 months, ó ti lọ. So bí mo ṣe wà yìí, bí mo ṣe ń sọ fún yín yìí, bí ẹ ṣe ń gbọ́ mi báyìí, solar ni mò ń lò nílé mi. Wọ́n dẹ̀ gbé bill tó wà very very costly and exorbitant, wọ́n dẹ̀ ń gbé fáwọn èèyàn, wọ́n dẹ̀ múná wá. So eníkálukú ló máa solve problem ara ẹ̀. Tẹ́lẹ̀pọ̀ dé, generator méjì ni mo ní. À ń lo generator kan fún church, the other one sì mo ti lọ sanwó 55,000 náà pé ìgbà tí mo débẹ̀, ó ti di 65,000 ní half engine. Kí ni mo fẹ́ ṣe fún? Màá gba ṣọ́ọ̀bù kan káwọn èèyàn máa fi ṣe charging, àwọn tó bá fẹ́ charge phone. Ṣé ó yẹ ká máa gbọ́ yẹn ní country tó jẹ́ pé kì í ṣe country lọ́dún wẹ́gbẹ́ àti wọ́n fi máa sanwó fún charging phone? Ó ti yẹ kó yé yín ní nǹkan tí mò ń sọ náà. Kò lé ní eníkálukú ló máa fight ara ẹ̀, kò wù wá bẹ́ẹ̀. Nǹkan tí ò tiẹ̀ jẹ́ kí n lo generator lé mi mọ́ ni pé mo hate ariwo, mo hate ariwo. Tí n bá fẹ́ charge ẹ̀, tí n bá fẹ́ lọ aṣọ, kí ló forúkọ ẹ̀, iron, iron oní stove ní máa gbé ní gas lóò, gas ti wọ́n, but mo ti mọ̀ pé aṣọ nìkan ni mo fẹ́ fi lọ at that time, mo dẹ̀ ti plan ẹ̀. Tó bó ṣe rí nìyẹn sà.
Ó dáa, níbi ọ̀rọ̀ wá wà yìí, ẹ fáwọn èèyàn lámọ̀ràn.
Àmọ̀ràn tí mo lè fún gbogbo wa ni pé number one ní pé torí Fúlàní dé yẹn, ẹ kò sí tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti rí nǹkan ṣe sí, kó ní kálukú lọ wá nǹkan tó máa ṣe sí ọ̀rọ̀ ara ẹ̀, ìyẹn bẹ́ẹ̀. Then number two, àmọ̀ràn tí mo fẹ́ fún wa ni wípé nípa ti bí Nàìjíríà ṣe ń lọ yìí, mo ti fi ọ̀rọ̀ ara mi ṣe example fún gbogbo wa. Lọ wá nǹkan tó lè fi help ara ẹ. Ẹ bá débi ẹ̀yìn church wa, odò kọjá bẹ̀ sà.
Bẹ́ẹ̀ sà.
Mo ti gbin úgú síbẹ̀ pẹ̀lú ẹ̀fọ́. Ẹ̀fọ́ yẹn la ti ń jẹ for the past a month báyìí. Úgú yẹn tó bá dẹ̀ ti úgú yẹn kò dẹ̀ ṣe pot tá a fi gbin úgú yẹn sí, ó dàbí about 15 pot ni. A dẹ̀ ti ta okùn, tá a ra okùn, everything tó yẹ pé úgú yẹn máa climb. Ìgbà táwọn ẹranko kọ̀ọ̀kan lọ ń jẹ, a ti lọ ra insecticide kan tó yẹ pé ó lè pa àná la lọ rà, a ti dà á lé lórí, wọn ò débẹ̀ mọ́. Ìgbẹ́ ẹran la fi ṣe manure táwọn kìnìyàn fi ń dìde. Tó kẹ́níkálukú lọ ibi tí Nàìjíríà dé sí, kẹ́níkálukú ò gbúdọ̀ ṣọ̀lẹ. Lóòótọ́ mo rówó tí mo lè fi jẹun o, but at the same time, ọgbọ́n yẹn a fi kọ́ àwọn èèyàn náà tó ń wá church. Ẹ wo kí náà ń pè ní church? Church ní ibi tó jẹ́ pé a ti show love of God fúnra wa. Church ní ibi tí a ti pray, a ti wà, a ti ń communicate pẹ̀lú Ọlọ́run. Kí ni love of God? Ó ní pé offering church ń gbà míì, eléyìí máa dé, ebi ń pa wá daddy, ebi ń pa wá daddy, màá ní ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin kí náà forúkọ wọn, treasurer. Ìgbà míì gbogbo the whole offering máa ní ọlọ́pẹ́ fáwọn tó lébi ń pa wọ́n. Paul sọ pé àwa náà níṣẹ́ ká tó ṣiṣẹ́ Olúwa. Tó bó ṣe rí nìyẹn. So advice ní kálukú lọ wá farabalẹ̀, wá ọgbọ́n, ọgbọ́n tó máa fi gbára ẹ̀. Tó bá ń dúró de government, ikú ló ń dúró de.
Tọ́, ọ̀rọ̀ rèé o. Ẹ jẹ́ á pàdé ní comment section yẹn o, kẹ́ ẹ fi comment yín síbẹ̀ torí pé ó ṣe pàtàkì ká mèrò tiyín náà. Ẹ wá mọ̀ kinní kan, ẹ bá wa kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí, kẹ́ ẹ sì dárúkọ yín.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ò yípadà, mi náà ni Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá láti ìjọ TCMC, The Trust of Christ and Miracles Church, tó wà ní H Court Street, Àdìgbẹ́, Abẹ́òkúta. Tẹ́ bá dẹ̀ fẹ́ get mi, ẹ máa get mi through WhatsApp number mi, the only one number tí mo ní náà nìyẹn, 08031114450. Then lórí Instagram, Daniel Ayọ̀ọ́lá Apostle náà ni mo ń jẹ́. Lórí TikTok, ẹ lè wo Danad, Danad, àbí kẹ́ wo Apostle Adeniyi_22, that's TikTok. Tó bá dẹ̀ jẹ́ Facebook ní Ayọ̀ọ́lá Daniel TCMC.
Tọ́ ẹ, ẹlòmíì lè fẹ́ béèrè béèrè, ó lè fẹ́ kàn sí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wo ni wọ́n pèsè?
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn náà ni èyí tá a ti pè lẹ́ẹ̀kan yẹn. Ẹ dẹ̀ máa rí demonstration lórí screen náà, 08031114450.
Ẹ tún pẹ̀lẹ́ kan sí.
08031114450.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mọ̀ pé tí wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá, ẹ máa share fáwọn ẹlòmíì lónìí.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Now here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips. Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kobape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon